Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ṣubú síta láti ìlú Ìlọ́ra. Báyìí báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àrólé Odùduwà. Ah! Bàbá ní ká sọ fún gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní apààyàn, Fúlàní ajínigbé, Fúlàní afipátipá bánilò. Wọ́n ní ká sọ fún gbogbo Fúlàní tó bá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ní kọ́mọ́ kébé, gbogbo Fúlàní tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ tó ń pa àwọn ènìyàn, tó ń da àwọn bàbá wa láàmú, tó ń fẹran jẹ oko wọn, tó ń fọwọ́ agbára tì wọ́n mọ́lé, wọ́n ní ká sọ fún yín pé báyìí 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 báyìí, kẹ́ bẹ̀rẹ̀ sí ní kẹ́rù yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fi Ìlọ́ra sílẹ̀, nítorí wípé ilẹ̀ Yorùbá ní Ìlọ́ra. Bàbá wa Chief Sunday Igboho dẹ̀ ní ká sọ fún yín wípé torí ọ̀rọ̀ Ìlọ́ra láwọn ṣe wálé, tẹ́mi kò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní torí ọ̀rọ̀ ọ̀la, kódà wọ́n láwọn ti wà round, wọ́n ní àwọn ti wà round báyìí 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 báyìí. Wọ́n ní àwọn máa rọ Ẹnjìníà Ṣèyí Mákindé, His Excellency the Governor of Oyo State. Wọ́n ní àwọn bẹ̀ wọ́n, àwọn rọ̀ wọ́n kó jọ̀ọ́ ní kíákíá kí Commissioner of Police ìpínlẹ̀ Ọ̀yọ́ kó swift into action, pé ohun tó ń ṣẹlẹ̀ ní Ìlọ́ra yẹn, kí wọ́n paná ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí wípé àìpaná ẹ̀, àwọn dé tán, pé táwọn bá dẹ̀ dé, àwọn ò gbé ìjà wá, àwọn wá láti wá nu omi ojú gbogbo ọmọ tó tẹ́yìn náà bá wo social media, ẹ máa rí i pé gbogbo àwọn bàbá yẹn ni wọ́n ti ń pariwo. Wọn ò dẹ̀ dárúkọ ẹni méjì, orúkọ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dami, ẹkùn ọkọ Fúlàní, ẹnìkan ṣoṣo tí wọ́n ń dárúkọ ẹ̀ nìyẹn. Nísìnyí ẹkún wọn ti dọ́dọ̀ bàbá wa. Tẹ́mi ò tiẹ̀ mọ̀ pé bàbá, kódà wọ́n nítorí ẹ̀ làwọn ṣe wálé. Wọ́n ní àwọn àgbààgbà kan láti ìlú yẹn, wọ́n ti ń pe àwọn pé torí ẹ̀ làwọn ṣe wálé láti Germany. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní ọ̀rọ̀ yẹn ò sí pé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ tipẹ́ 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 tipẹ́. Wọ́n náà dẹ̀ fi àsìkò yìí rọ bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kó má jẹ́ wípé ọ̀rọ̀ Fúlàní ni a máa máa gbé yẹ̀wò ní gbogbo ìgbà nípínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ bá dẹ̀ wo ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, ẹ máa rí pé àwọn Fúlàní wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ológun ọmọ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀. Ọ̀yọ́ State ni wọ́n ti pa Dr. Fatai Aborode. Ọ̀yọ́ State ni wọ́n ti pa Ayélóyún. Ọ̀yọ́ State, not Ayélóyún, sorry, I withdraw that statement, ọkọ olóyún. Ọ̀yọ́ State ni wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ológo ọmọ. Tẹ́ bá dẹ̀ wo state tí ọ̀rọ̀ Fúlàní herdsmen yìí tó affect jù, Ọ̀yọ́ State náà wà lára ẹ̀. Tẹ́ bá dẹ̀ wo Ìgàngán, Ọ̀yọ́ State náà ni. Tẹ́ bá wo Ìbàràpá, Ọ̀yọ́ State ni. A lot of place. So therefore, our father Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé wọ́n ti rán agbẹnusọ wọn jáde. After tí agbẹnusọ wọn dẹ̀ sọ̀rọ̀, èmi náà rí kọ́ wọn. So we have to come out láti jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ mọ̀ wípé àlàáfíà máa jọba ní Ìlọ́ra báyìí báyìí, torí a mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére. Bàbá wa ti sọ̀rọ̀ o, àṣẹ dẹ̀ lọ́pa, kò ṣe pé wọ́n dábàá, àṣẹ lọ́ba ń pa. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan táwọn bàbá yìí sọ, ẹ gbọ́ nǹkan táwọn bàbá àgbàlagbà yẹn ń sọ. Gbogbo wa la rí fídíò yẹn lórí social media. Àwọn bàbá oníbàbá tí wọn ò níṣẹ́ míì tó ń ṣe, tó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ yìí nìkan ṣoṣo níṣẹ́ tí wọ́n mọ̀. Káwọn bàbá yẹn sọ, wọ́n láwọn ò ní company, àwọn ò kọ́ṣẹ́ míì, àwọn ò mọṣẹ́ míì, àwọn ò lọ́nà míì táwọn fi ń bọ́ gbogbo àwọn ọmọ àwọn. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ yìí nìkan náà níṣẹ́ táwọn mọ̀. Wọ́n ní iṣẹ́ àgbẹ̀ táwọn wá mọ̀ yìí, nígbà táwọn bá lọ yáwó, táwọn bá lọ jẹ gbèsè, táwọn bá dáko, at the end of the day, Fúlàní á wá da màálù gba orí oko yẹn, wọ́n á bà gbogbo oko yẹn jẹ́. Tó bá bá olóko níbẹ̀ lásìkò tí wọ́n wá, wọ́n á ṣa yánmayànmá, wọ́n á pa á tí kankan ò dẹ̀ ní tìdí ẹ̀ yọ. Kò ń ṣẹlẹ̀ kínní, kò ń ṣẹlẹ̀ kejì, kò ń ṣẹlẹ̀ kẹta, kò ń ṣẹlẹ̀ kẹrin, kò ń ṣẹlẹ̀ karùn-ún, kò ń ṣẹlẹ̀ kẹfà, kò ń ṣẹlẹ̀ keje, kò ń ṣẹlẹ̀ kẹjọ, kò ń ṣẹlẹ̀ kẹsàn-án, kò ń ṣe kódà láì mọye ìgbà tí a ò lè kà làwọn Fúlàní ti fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Fúlàní ò ṣẹ̀ṣẹ̀ máa fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Àwa dẹ̀ mọ̀ pé kò kì í ṣẹjọ́ gómìnà wa, Ẹnjìníà Ṣèyí Mákindé. Àwa mọ̀ pẹ̀jọ́ wọn kọ́ o. Àwọn kọ̀ọ̀kan ló ń dì wọ́n lọ́wọ́ mú láti má lè jẹ́ kí wọ́n ṣe ohun tó yẹ kó ṣe. But nísìnyí tí a ti wá rí i pé ìjọba ò lè dáàbò bo àwọn bàbá wa, wọn ò lè dáàbò bo àwọn ìyá wa, àwa tá a jẹ́ ọmọ bàbá mi Ọpẹ́yẹmí Àdìsá, mo kí yín. Àwa tí a jẹ́ ọmọ ọkọ Yorùbá, àgbàrá ò sọ pé òun ò nílé wó, onílé ni ò ní gbà. Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ State tí bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n jẹ́, wọn ò ní lajú wọn sílẹ̀ kó máa pa àwọn bàbá wọn nílùú Ọ̀yọ́. Wọn ò ní lajú wọn sílẹ̀, wọn ò ní lajú wọn sílẹ̀ káwọn èèyàn wa máa kúkú kúkú sàárà sódì ẹ̀fọ́. Bàbá wa sọ pé àwọn fásitì yìí sọ fún gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní herdsmen, gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní afẹ̀míṣòfò, gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní agbénipa, wọ́n láwọn fi àsìkò yìí sọ fún wọn wípé wọ́n fi ìlú Ọ̀rá sílẹ̀ ní kíákíá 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 kíá, ní wàrà ṣàṣà. Wọ́n láwọn ò gbà wọ́n nímọ̀ràn o, àwọn pàṣẹ ni, torí pé àṣẹ lọba ń pa. Wọ́n láwọn pa láṣẹ báyìí báyìí, gbogbo ohun tó bá ń jẹ́ Fúlàní agbénipa, Fúlàní agbénipa tó wà ní ìlú Ìlọ́ra, wọ́n láwọn fi àsìkò yìí sọ fún wọn pé kọ́ kángára wọn, títí kan sẹ́ríkì wọn, sẹ́ríkì yóyó àbí kí ni wọ́n pè é. Tí ó bá ṣe pé sẹ́ríkì yẹn jẹ́ ẹranko, ó ń láyàláyà. Àwa ọmọ Yorùbá á fún wọn nílẹ̀, á fún wọn ní gbogbo ẹ̀, á gbà wọ́n kọ́ wà nínú ìlú wa. So sẹ́ríkì àwọn agbénipa ni sẹ́ríkì tóun jẹ, torí tí ó bá rí bẹ́ẹ̀, àwọn Fúlàní ọmọ ẹ̀ wọ́n ń pa àwọn èèyàn wa nípakúpa, ó tún dúró gbágbágbá sí wọn lẹ́yìn. Nǹkan tá à ń sọ leléyìí, ohun tá à ń sọ fún ẹ̀yin bàbá wa nìyí pé àwọn Fúlàní wọn ò bá wa ṣeré. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín ló máa ń bẹ̀rù láti act. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin náà ti jí lójú oorun báyìí. Àwọn Fúlàní yóò wà bá wa ṣeré. Ẹ wo táwọn Fúlàní ṣe lẹ́kìtì, ọba aládé, wọn ò rẹ́ anybody pa ọba aládé. Bàbá mi Sunday Adébánjọ, mo kí yín. Bàbá mi Sunday Olúwàgbàmí, mo kí, Olúwàgbàmí, mo kí yín. Prince Bámigbádé, mo kí yín. Ẹ̀yin náà ẹ wò, báwo la ṣe máa wà lórílẹ̀-èdè lórílẹ̀ ní orí ilẹ̀ bàbá wa, lórílẹ̀-èdè tiwa, tí ó kì í ṣe pé bóyá wọ́n gbé wa wá tọ́, tí ó kì í ṣe pé àwa yálégbé, ah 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 màwá yálégbé nílẹ̀ Yorùbá. Ọmọ, we are son of the soil, we are son of the soil. Ọmọ onílẹ̀ ni wá. Ẹ wá gbé wa, ẹ máa pa wá bó ṣe wù yín, ẹ máa jí àwọn bàbá wa gbé. Àwọn ìyá wa tó ń ṣiṣẹ́ alájàpá, wọn ò lè lọ sọ́jà mọ́. Àwọn ìyá wa tó ń ṣiṣẹ́ alájàpá, wọn ò lè lọ sọ́jà mọ́, ẹ̀rù á máa bà wọ́n. Ìyí tó bá tún wò pé òun ò ní kan tóun fẹ́ jẹ, àfi káwọn lọ, tó bá tún lọ lọ́nà ẹ̀ tún palẹ̀ mọ́ wọn. Ìyí tí wọn bá tètè rówó gbà nínú wọn, ẹ̀ pa wọn lẹ́yìn tí a bá ti kó bá sùn fún wọn dáadáa, tí ẹ ti fẹ́ fi okó fẹ́ fi yọ òwú abẹ́ wọn.
Tí wọ́n bá tún tètè kówó wá, ẹ tún pa wọ́n. Ìmíì wà, ẹ máa gbowó, ẹ tún máa pa wọ́n. Tẹ bá tún wá pa wọ́n tán, ẹ tún wá dúró dúró pé yẹ ẹ̀sìn lẹ fẹ́ ṣe. Ẹ dúró ní dúró pé kí la fẹ́ ṣe now. Ìsìn lẹ máa rí nǹkan tá a fẹ́ ṣe. Ó ti pẹ́ tí a ti ń ṣàlọ̀, tí a ti ń ṣàlọ̀ fún yín. Àlọ́ ló máa ń ṣíwájú ìjà. Ó ti pẹ́ ta ti ń pariwo fún yín wípé ilẹ̀ Yorùbá ò kì í ṣe ibi tí ẹ máa sọ dahoro tó olórí burúkú yín. Ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ahoro ni. Tí ó bá ṣe pẹ́ẹ́dọ́gbọ́n ṣe ethnic cleansing, kí ló lè fà á kí aáwọ̀ kékeré kan kó wáyé ní àárín ẹ̀yin àtèèyàn, tí ó dẹ̀ ṣe pé ni ẹ ló tún jẹ̀bi aáwọ̀ yẹn, ẹ̀yin lẹ jẹ̀bi o? The next thing, ẹ fà ọ̀bẹ yọ, ẹ fa oríṣiríṣi nǹkan yọ, nítorí wípé ẹ ti mọ̀ wípé àwọn bàbá yín ló wà lókè. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ bá rò kí bàbá yín ló wà lókè, you are getting it wrong. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá ni wọ́n. Àwa náà dẹ̀ nígbàgbọ́ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ò ní lajú wọn sílẹ̀ kí Fúlàní máa pa àwa ọmọ wọn. Níbi tí a dẹ̀ bá dé yìí, a ò ní dákẹ́ mọ́. We will no longer keep quiet because this issue is now getting out of hand. Ariwo tá a dẹ̀ ń pa fáwọn bàbá yìí láti fún ẹ̀yin bàbá wa nìyí ní àtijọ́ yìí wípé àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ yìí. Ẹ wo issue kan tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹni tó ní poultry, àwọn Fúlàní dẹ̀ wọnú poultry, wọ́n jí ẹni yẹn gbé. Ara àwọn ọmọọṣẹ́ ẹni yẹn tó fẹ́ máa bá wọn argue, wọ́n yìnbọn fún lọ́rùn. Bóyá yẹn kú ni o, bóyá ó yè ni o, èmi ò mọ̀ up till now. Ìyẹn tún dùn yìí. Ó tún láwọn kan tí wọ́n ní wọ́n lọ ṣa. Ó ní bàbá kan tó lóko kaṣú, tóun àtọmọ ẹ̀ díẹ̀ lọ ṣa kaṣú lóko. A dẹ̀ padà gbọ́ pé wọ́n pa bàbá oníbàbà, wọ́n tún ṣọmọ léṣe, wọ́n ṣá ọmọ yẹn ṣàkúṣà. Mélòó mélòó la fẹ́ kà àwọn atrocities táwọn Fúlàní ti commit nílẹ̀ Yorùbá? Ó tó, àti Fúlàní agbénipa o, àti Fúlàní tí ó gbé nípa o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ tá a bá ní àfẹ́ Fúlàní kankan mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, torí wípé àgùntàn ewúrẹ́ wa ò sọ pé òun ò bá gùntàn wọn ṣe, àgùntàn wọn ló sọ pé ìyá àwọn òbí dúdú. Wọn ò dẹ̀ kí í so ẹran pọ̀ kí kọ̀ọ̀kan pa. Kò sí kankan tí a fi jọra wa, kò sí anything tó pa wá pọ̀. Nígbà tí nǹkan kan ò ti wá pa, ẹ̀sìn ò pa wá pọ̀, oúnjẹ ò pa wá pọ̀, ìṣesí ò pa wá pọ̀, educational system ò pa wá pọ̀, kò sí nǹkan kan tí a fi jọ tálì. Ìdí ní ìtawà fi sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé ẹ jẹ́ kí àwa Yorùbá kí a máa lọ, ẹ jẹ́ kórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó dá dúró, torí wípé tí a ò bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àwa Yorùbá, ẹrú la máa máa ṣe ní Nàìjíríà. Ẹ̀yin náà ẹ wò, àwa mọ̀ pé ń gbìyànjú, àfẹn tó bá fẹ́ parọ́. We all knew it that President Bola Ahmed Tinubu is trying his possible best, but àwọn olórí burúkú yìí, wọn ò ní jẹ́ kíṣẹ́ wọn yọ. Ìdí nìyẹn táwa ṣe sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, níbi tí a bá dé yìí, ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀, ẹ jẹ́ kí Ìgbò lọ dá dúró, ẹ jẹ́ kí àwọn Fúlàní àtàwọn Haúsá lọ dá dúró, káwa Yorùbá dá dúró, kó ní kálukú wa lọ develop ìlú ẹ̀. Ìjọ wo la fẹ́ pariwo ọ̀rọ̀ insecurity dà? Ìjọ wo la fẹ́ pariwo ẹ̀ dì? Ẹ sọ fún mi, ìjọ wo la fẹ́ pariwo ẹ̀ dì? Ṣé kò sí ìkọ̀kan míì tí a fẹ́ address gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Orílẹ̀-èdè mélòó lẹ rí tí independent wọn tó ti Nàìjíríà, tí wọ́n sì ń bá tú ọ̀rọ̀ insecurity, tí wọ́n sì ń bá tú wọ́n pààyàn lẹ́yìn, wọ́n pààyàn lọ́la? Orílẹ̀-èdè mélòó lẹ rí, even ní Áfíríkà yìí, orílẹ̀-èdè wo lẹ rí tó jẹ́ wípé àwọn ẹ̀yà para wọn káàkiri báyìí? Kò sí. Ìtìjú ńlá gbáà ló jẹ́ kó jẹ́ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ẹ̀yà kan Every blessed day, a sọ̀rọ̀ bí economy ṣe máa grow, a pariwo economy every time, a pariwo electricity every time, a pariwo road every time, a ò pariwo housing for all every time, a pariwo empowerment every time. Wọ́n pa wá là ń pariwo every time, wọ́n jí wa gbé là ń pariwo every time. Ẹ̀yà kan náà dẹ̀ làwọn tó ń ṣe gbogbo bí wọn ò dẹ̀ fi bò, wọn ò fi bò. Ìjọ wo la fẹ́ ṣe dì? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dì torí Ọlọ́run? Ṣó dìgbà tó bá pa gbogbo ilẹ̀ Yorùbá tán? Àìmọye àwọn evidence ta ní ta lè gbé jáde tí ó bá kí ń ṣe pé social media ò kí ń allow pé kéèyàn máa ṣó gbogbo àwọn nǹkan báyìí ni. Bàbá mi Peter Ọládélé, mo kí yín, I greet you, sir. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral dáadáa nítorí Ọlọ́run. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọmọjọmọlọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá a bá rí nǹkan. Mo máa ń sọ fún yín, mo máa ń sọ ní gbogbo ìgbà wípé ó jura wọn lọ. Ẹgbẹ́ iyán kọ́ níṣu, ẹgbẹ́ iyán kọ́ níṣu. Mo máa ń sọ, kí lẹ fi ń ṣeré yìí? Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sí ẹni tí ó fẹ́ ránra ẹ̀ tàbí ẹni tó ẹ wò. Ọlọ́run ló rán bàbá wa. Kẹ gbọ́rọ̀ tí bàbá wa sọ mí, àfi bí pé bàbá wa ṣe Sunday Igboho ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Kẹ gbọ́rọ̀ tí wọ́n sọ mí báyìí.
Mo sọ.
Kẹ gbọ́rọ̀ yẹn.
Ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká jẹ́ ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá sì ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìdàkọ, àwa sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àá sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀gá lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò ní làákàyè ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ẹ ti ẹ rí pé network yẹn ṣe bákan bákan. Kí lọ̀rọ̀ tó ń sọ níbẹ̀? Wọ́n ní ta bá ní nǹkan ṣe, àwa la máa dìde, tá máa jà fúnra wa. Wọ́n ní ta bá náà ń dúró de ìjọba àbá ń dúró de anything, á jẹ́ pàwá gangan la ní nǹkan ṣe. Òótọ́ ni. Òkè náà, ṣé ìjọba ò sí ìlú? Ṣé ìjọba kò sí nílùú? Ìjọba wà nílùú, but kí ni ìjọba rí ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ìyẹn lẹ fi máa mọ̀ wípé àwa nìkan la lè jà fúnra wa. Governor kankan ò ní fi personal problem tiẹ̀ lẹ̀ kó náà fẹ́ lọ fèsì Fúlàní, pàápàá jùlọ Ṣọ́ọ̀tì ẹ̀ máa jẹ́ kí governor yẹn ṣe. Àìmọye governor nílẹ̀ Yorùbá tó jẹ́ pé torí ó gbé Yorùbá sọ́kàn ni wọ́n ṣe jẹ́ kó ṣe ẹlẹ́kejì. Àìmọye governor nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé torí pé wọ́n fẹ́ ṣe tàwọn aráàlú làwọn bàbá àṣàlẹ̀ ò ṣe jẹ́ kó lọ sẹ́lẹ̀kejì. Not only governor, gbogbo political offices ni tó jẹ́ wípé tí wọ́n bá ti gbọ́ràn sí bàbá àṣàlẹ̀ ẹnu báyìí, problem ti dé. Ìdí nìyẹn, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wa ti wá mọ kínní yìí, òun la fi sọ wípé the next ni wípé kí àwọn ọmọ Yorùbá ká pera wa ṣàkíyèsí tó ní ìtumọ̀, ká ṣe ohun tó bá jẹ́ ká ṣe lásìkò. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí bàbá wa yìí náà sọ.
Kan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ibi tí wọ́n fi takò ni wípé wọ́n rí ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa. Òun ló ká apá wọn, ó yí ẹ̀ṣẹ̀ wọn, ó wá jẹ́ akínni. Ó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ń sọ̀rọ̀, ẹnìkan tó wá ń dìímú lẹ́sọ̀ táì ta ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀? Má fún má pa ẹ̀ẹ̀mọ́ ẹni tí mo fi Sunday Igboho yẹn wé ni Ali ni kágàmọ̀ láwà jáwù. Ali ló ní akin nínú àwọn sọ̀hábà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akin lọmọkùnrin yẹn. Ó dé, ẹ wo iye àwọn tí wọ́n pa tó lọ síbẹ̀ kó gbà wọ́n lẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ wá bí léèrè, ṣé n tó ń ṣe ṣe fẹ́ nù ni?
Ṣe rí pé wọ́n ń flag page yìí ni torí pé wọ́n kórìíra òótọ́ ọ̀rọ̀. Ó yá, nísìnyí nígbà tá a ti wá rí pé wọ́n ń flag page yìí, ẹ jẹ́ ká máa tẹ love like, love like, love like, kẹ máa comment, kẹ máa tẹ love, kẹ máa tẹ like, so that kí flag wọn má bàa ṣiṣẹ́.
Kan tí wọ́n Sunday Igboho.
Ó yá, let's go.
Ọmọkùnrin yẹn, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ẹ gbọ́n tí mo pè é, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò takò. Ibi tí wọ́n fi takò ni wípé wọ́n rí ta ló fẹ́ kí wọ́n pa àwọn tán nílùú ẹ̀. Ṣé wọ́n pé tọ́mọkùnrin ò bá bọ́ tá ń gbà yẹn, ẹ mọ iye tí wọ́n bá ti pa. Òun ló ká apá wọn, ó yí ẹ̀ṣẹ̀ wọn, ó wá jẹ́ akínni. Ó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó wá ń sọ̀rọ̀, ẹnìkan tó wá ń dìímú lẹ́sọ̀ táì ta ló bẹ̀rẹ̀ sọ̀rọ̀? Má fún má pa ẹ̀ẹ̀mọ́ ẹni tí mo fi Sunday Igboho yẹn wé ni Ali ni kágàmọ̀ láwà jáwù. Ali ló ní akin nínú àwọn sọ̀hábà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akin lọmọkùnrin yẹn. Ó dé, ẹ wo iye àwọn tí wọ́n pa tó lọ síbẹ̀ kó gbà wọ́n lẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ wá bí léèrè, ṣé n tó ń ṣe ṣe fẹ́ nù ni? Ọlọ́run fúnra rẹ̀ fẹ́. Ó lọ́nà tọ́lọ́run gbà fẹ́ ni. Ọlọ́run sọ́nà Al-Qur'an, Ọlọ́run ní a'iddu lahum mastata'tum min quwwa. Ọlọ́run ní ẹ̀yin ìjọ àná Muhammad, a'iddu lahum mastata'tum min quwwa, ẹ lọ wá nǹkan agbára o, ẹ wá nǹkan agbára o, ẹ má jẹ́ káwọn ẹni bí kọ́ pa yín tán o.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má jẹ́ káwọn ẹni bí ṣe kí ni kọ́ pa yín tán o. Tí irú Sunday Igboho yẹn bá tún márùn-ún lẹ Yorùbá tó jẹ́ akin bẹ́ẹ̀ yẹn, tí iṣẹ́ àwọn tó já sí pé owó nìkan ni, ẹ mọ̀ kó ti lówó tẹ́lẹ̀, kò torí owó tó ní, ó tún bọ́ ta lójú àwọn mẹ̀kúnnù. Àwọn kan owó ní àtòbìnrin, wọ́n ti lówó, obìnrin náà kó kiri títì, àwọn ò lè ṣakin tó ń ṣe yẹn. Tá a bá níwẹ̀ márùn-ún lẹ Yorùbá, gbogbo wọn ń gbéyàn, wọ́n ń pààyàn yẹn, gbogbo ẹ̀ máa parẹ́ ni. Àbí iṣẹ́ wọn mo pa ni gbogbo parẹ́. Àyíjú làwọn mọ́sítà tó ń tún mi kú wa. Sunday Igboho wá dúró lórí pé àlẹ́ ẹ̀ ní pa anybody ìbísẹ́. Àwọn Fúlàní wá sá lọ, ẹni tó forí sá lọ, ẹnu ìkan náà àwọn Fúlàní ni tí n bá gbọ́ Sunday Igboho sétí, ìgbẹ́ òsì mọ̀ gbọ̀n mi. Kò parọ́ o. Ẹni tí wọ́n ń da ìbọn bò tí ò wọlé, ẹ dákun, sọ́lọ́wọ́ sọ pé ẹ múra ogun kalẹ̀. Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn náà. Ọlọ́run ní ẹ múra ogun kalẹ̀. Níjọ́ táwọn ọ̀tá bá fẹ́ wá, kán má wá ka yín mọ́. Ìjọ́ tí Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó bẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ́, wọ́n fẹ́ pa Ànábì mọ́lẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá bí Ànábì pé kí ló fẹ́? Ànábì ò sọ kankan. Ànábì ẹlòmíì wò kó dẹ́sì, kò fi aburú fẹ́ lòmíì. Ànábì wá gbéra. Ọlọ́run wá ní tọ́ọ̀ bá ti fẹ́ kí n ṣe nǹkan kan fún wọn, ẹ̀yà mọ́ lọ Mẹ̀dínà. Ànábì wá dé Mẹ̀dínà tán, àwọn ẹni ibi láti Mẹ́kà tó sọ pé ẹja lọ pa síbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ pé kí ni, ẹja tún lọ pa síbẹ̀. Ìgbà tó wá gbéra tó tún wá ń lọ, táwọn Ànábì wá rí pé wọ́n gbá pa ọlọ́ṣẹ̀ wa, ó yá dìde.
Má jẹ́ wọ́n pa ẹ́. O ti sá fún wọn. Ìwọ náà ṣe kí ni? Defend ara rẹ̀. So nígbà táwọn Fúlàní pa Yorùbá, tí ẹ̀ka bá dìde tó bá defend Yorùbá báyìí láì fi bẹ̀. Torí pé Ọlọ́run fún ara ẹ̀ sọ báyìí lọ́pọ̀ ọgbà.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò tún wá sáré jagun, ó wá gbẹ́ kòtò tó tóbi, pé bóyá tó bá débi kòtò, tó bá já àkíní ìtóbi wọn, àwọn wèrè.
Ṣẹ́yìn náà ti rí i pé Ọlọ́run ọba elétò lọ́lọ́run, Ọlọ́run lọ́ba tó mọ ohun gbogbo. Tú ẹ̀yin bàbá wa, a ò ní rí jù báyìí lọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú, kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú.